Bàbá àtọ̀ wá Jésù járe ọ. Jésù nawọ́ agbára rẹ̀, nawọ́ ògo rẹ̀, nawọ́ ìyanu rẹ̀. A ó sì gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Jẹ́ ká bẹ̀rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí fún oore ọ̀fẹ́ àánú rẹ̀ tá a rí gbà o. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà lórí ayé wa sẹ́ pé Jésù ṣe. Ìwọ tó pọ̀ nípa tí agbára. Ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ la gbé ga fún àánú tó pọ̀ bí iyanrìn. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa o. Ọlọ́run mi, ó máa ṣeun o. Ọlọ́run mi, mo gbé ọ ga o. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo fọpẹ́ fún ọ. Ọlọ́run, mo fi ìyìn fún ọ fún oore tó ṣe nínú ayé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí pé Lord, I thank you for grace of your love towards me, fún ìfẹ́ rẹ fún ayé mi, fún ìfẹ́ ńlá rẹ lórí ayé mi, lórí ayé ọmọ mi gbogbo. Gbogbo ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù bẹ́ẹ̀ pé Jésù ṣé o. Wo olórí ọ̀fẹ́ tó ga jùlọ. Ìwọ aláàánú ńlá tó pọ̀ lórí ọ̀nà mi gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí pé Jésù ṣé o. Lord, we thank you. Ọlọ́run, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún mi, fún àánú ńlá rẹ lórí ọ̀nà mi gbogbo, fún ìrìn àjò mi nínú oṣù yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣé o. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. I'm here to lift my voice before you. I'm here to praise you for all that you have done for us and for all that you will do. Lord, we thank you. Lord, we worship you. Lord, we exalt you. Lord, we honor you. A dúpẹ́ oore gbogbo. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́ lógo. Thank you, everlasting Father. Father, we thank you. Jésù á gbé ọ ga o. Jésù á fi gbogbo ìyìn fún ọ. Gbogbo ògo jẹ́ tiẹ̀, bàbá. Gbogbo ọlá jẹ́ tìwọ Jésù lórí ayé wa. Lift your voice and bless him. Gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run. Gbóhùn rẹ sókè kó yin Dádì yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́ pé ó ṣe o. Bó ṣe gbogbo ògo jẹ́ tiẹ̀. Ó ṣe lórí ilé wa, ó ṣe lórí ọ̀nà wa gbogbo. Ọlọ́run ìgbàlà, we thank you. Ọlọ́run ìwòsàn, a yìn ọ́, we thank you. We thank you, Lord, for grace of your love towards us, fún oore ọ̀fẹ́ rẹ fún ayé wa. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tá Ọlọ́run tá a rí gbà lórí ayé wa ní gbogbo ọ̀nà wa gbogbo. Pé o ṣé o, abániṣe òde ọ̀run. I'm here to lift my voice before you. Ìwọ ni mo yìn lógo. Ìwọ ni gbogbo ìyìn tọ́ sí. Ìwọ ni gbogbo ògo yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe fún ọ. Fún oore tó ṣe nínú ayé rẹ, níbi tó bá ṣe rẹ dé, níbi tó bá ọ̀nà rẹ dé gbogbo. Let's lift our voice and begin to appreciate the Lord. Ẹnìkan jẹ́ ká gbóhùn wa sókè sókè sí Ọlọ́run. Let's thank him. Olùgbàlà, o ṣeun. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. I'm thanking you for grace. I'm thanking you for your love. I'm thanking you for your spirit in my life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe. Ọlọ́run ó máa ṣeun. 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 Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Jésù á fọpẹ́ fún ọ. Jésù á fìyìn fún ọ. Olùgbàlà ó ṣe lórí ayé mi. Olùgbàlà ó ṣe lórí ilé mi. Olùgbàlà ó ṣe lórí ayé ọmọ mi. Olùgbàlà ó ṣe lórí iṣẹ́ mi. Thank him for all that the Lord is doing. Dúpẹ́ fún àǹfààní ńlá ètí Ọlọ́run fún wa. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Jésù lórí ayé wa. Oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ̀. We thank you. We honor you. We worship you. A dúpẹ́ oore gbogbo. A dúpẹ́ àánú rẹ̀. A dúpẹ́ ọ̀rọ̀ rẹ̀. A dúpẹ́ ìṣẹ́gun tó fún wa. Pé Jésù ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun.
Olùgbàlà, yìn ọ́. Olùgbàlà, fọpẹ́ fún ọ. Thank him. Kábíyèsí. A dúpẹ́ fún àrà ńlá èyí tó fayé wa dá. A dúpẹ́ fún ìṣẹ́gun ńlá èyí tó fún wa. Ọlọ́run ìgbàlà, ó máa ṣeun. Ọlọ́run ìgbàlà, yìn ọ́. Ọlọ́run ìwòsàn, a gbé ọ ga láàárọ̀ yìí. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ètò tó ní fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àánú tó rí gbà. Olùgbàlà, ó máa ṣeun. Blessed be the name. Blessed be the name. Lord, we thank you. Lord, we honor you. Lord, we worship you. Lord, we bless you. Lord, we honor you. Lord, we honor you. We thank you, O God. We thank you, Jesus. We exalt you, Emmanuel. A gbé ọ ga fún oore ọ̀fẹ́. Lord, we worship you for everything in our life, for everything in our home, for everything in the life of our children, for everything in our marriage, for everything in our family. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. A yìn ọ́, ọba mímọ́. A yìn ọ́, olóore wa. Èmi yìn ọ́, Olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Ọba tó jò dẹni àgbégbè. Ọba tó jò dẹni àgbésọnù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú yìí. Jésù ṣé o, Jésù ṣé o. A yìn ọ́, ọba mímọ́. A yìn ọ́, olóore wa. A yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣàgbára wa. A yìn ọ́, ọba mímọ́. A yìn ọ́, olóore wa. A yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣàgbára wa. A yìn ọ́, ọba mímọ́. A yìn ọ́, olóore wa. Yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Yìn ọ́, ọba mímọ́. Yìn ọ́, olóore wa. Yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣà àwa yìn ọ́ o, a yìn ọ́, ọba mímọ́. Yìn ọ́, olóore wa. A yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Ẹ ká dúpẹ́ lọ́rùn fún àánú. Jésù ṣe fún oore ọ̀fẹ́. Ẹ bá mi gbéga o. Ẹ mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di o lọ́lọ́. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá sá. Oníṣẹ́ ìyanu ni o bá. Àwa máa rí di o lọ́lọ́run wa. Kábíyèsí oṣó, Ọlọ́run ìmọ́lẹ̀. Olóore ọ̀fẹ́ ńlá, bàbá o ṣé. Ọba tó pọ̀ nípa tagbára, bàbá mi. Óyá óyá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ o. Óyá, ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá.
Mi bàbá oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di o Ọlọ́run wa. Ó dúró tì í, ó bẹ̀rẹ̀ gbéga. Ó dúró tì í, ó bẹ̀rẹ̀ gbéga. Mo wá ipò yìnyín lógo Ọlọ́run òtítọ́. Mo wá ipò yìnyín lógo Ọlọ́run ìyè. Óyá, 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 ó dúró tì í. Mo bẹ̀rẹ̀ gbéga. Ó dúró tì í. Mo bẹ̀rẹ̀ gbéga. Mo wá ipò yìnyín lógo Ọlọ́run òtítọ́. Mo wá ipò yìnyín lógo Ọlọ́run ìyè. Kábíyèsí o ṣé o, bàbá mi àgbà. Olórí ọ̀fẹ́ mi, Olódùmarè bàbá mi. Aláàánú mi o, olórí ọ̀fẹ́ ńlá. Àyàn fòrè tó ṣe lórí ayé wa ni. Dúpẹ́. Ó dúró tì í, ó bẹ̀rẹ̀ gbéga. Ó dúró tì í, ó bẹ̀rẹ̀ gbéga. Mo wá ipò yìnyín lógo Ọlọ́run òtítọ́. Mo wá ipò yìnyín lógo Ọlọ́run yìí. Óyá, óyá, mo dúró tì í, mo bẹ̀rẹ̀ gbéga. Mo dúró tì í, mo bẹ̀rẹ̀ gbéga. Mo wá ipò yìnyín lógo Ọlọ́run òtítọ́. Mo wá ipò yìnyín lógo Ọlọ́run ìyè. Kábíyèsí ọba gbogbo ayé. Kábíyèsí bàbá ẹ ṣé gan-an. Kábíyèsí ńlá o, ọba gbogbo ayé. Kábíyèsí bàbá ẹ ṣé gan. Kábíyèsí bàbá mi o. Óyá, óyá, ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fi ẹ̀mí ìmoore hàn sí Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run mi ò ṣeun. We thank you for the love of you, O God. A dúpẹ́ fún ìfẹ́ ńlá tó ní fún ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù bẹ́ẹ̀ fún ohun tó ṣe o. That the Lord Jehovah God, we thank you, we honor you, we exalt you for all that you are doing. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù bẹ́ẹ̀ fún oore ọ̀fẹ́ ńlá. Lord, we thank you. Lord, we exalt you. Lord, we magnify you. Lord, we bless you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà fi gbogbo ògo fún ọ. We honor you for all that you are doing. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá ètò fún wa. A yìn ọ́ lógo fún àánú ńlá ètò fún wa. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ rẹ, bàbá. Let's lift our voice and worship him. Dúpẹ́ fún àánú tó fi hàn fún wa. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ayé wa. Dúpẹ́ fún ọwọ́ agbára tó fi kàn wá. Olùgbàlà ó máa ṣeun. Lord, we bless you. Olùgbàlà yìn ọ́. Lord, we honor you. Olùgbàlà fògo fún ọ. Lord, we honor you. We thank you for all that you are doing. A yìn ọ́ fún gbogbo ohun tó ń ṣe. A yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ, bàbá. Thank him for everything. Thank him for the love of God. Thank him for the Spirit of Jehovah. Thank him for the grace that you have received from the Lord. Thank him for the blessing of God. Dúpẹ́ fún ìbùkún Ọlọ́run. Dúpẹ́ fún ìbùkún. Dúpẹ́ fún ìgbéga rẹ̀. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa yìn ọ́. Olúwa gbé ọ ga. Ọlọ́run á fi yìn fún ọ. We worship your name.
A fògo fún ọ. We thank you for everything. A yìn ọ́ lógo fún ohun gbogbo. Blessed be the name. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ọ̀nà tá a ti ṣẹ̀ sí Ọlọ́run, èyí tí ò ní fi ara rẹ̀ hàn nínú ayé wa tó ń la fẹ́ rí láàárọ̀ yìí. Òun la fẹ́ kó sọ̀rọ̀ sínú ayé wa. Gbogbo ọ̀nà tá a ti ṣẹ̀ sí Ọlọ́run, èyí tá a fi ní rí ògo rẹ̀ nínú ayé wa lónìí. Ẹ pe orúkọ Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì, ó yá dáríjì. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, ó yá sọ́ dàdúà. Orúkọ Jésù. Makadori amashikatalaba. Ẹ pe orúkọ Jésù dáadáa, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run, ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa dáríjì mí. Ẹ sọ fún Ọlọ́run mẹ̀sẹ̀kẹtórí amashikatalabo. Ẹ pe orúkọ Jésù makalia masirawa. Ẹ pe orúkọ Jésù la prendo síkẹtẹlẹbọ. Pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù làkàrímà ọ̀sẹ̀tóríàbọ̀. Ẹ sọ fún Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó ń jẹ́ aláàánú gbà, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó ń jẹ́ lórí ọ̀fẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó jẹ́ àrí ìyanu ìwọ Ọlọ́run lórí ayé wa. Ẹ̀jẹ̀ Jésù bẹ̀rẹ̀ sí parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ sọ fún Jésù kó bẹ̀rẹ̀ sí fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Let the blood of Jesus begin to wash it away. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí parẹ́, kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, all our sin, all our iniquity, all our trespasses, all our transgressions. Ẹ pe orúkọ ẹ̀jẹ̀ Jésù, ó yá pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. The blood of Jesus. Mazeke toka brado sukatayaba. Matori mashikalaba kutori amasetelebo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Mekari ma asatelia. Madori ama kaparu seketelebo. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ó yá pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sin before the Lord. Materia masiko tariaba. Ẹ̀jẹ̀ Jésù ó yá pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ rí àánú Olódùmarè. All my sin that will not allow me to experience the glory of you. Èyí tí ò ń jẹ́ kí n rí ògo ìwọ Olódùmarè yìí. All my sin that will not allow me to experience your power in my life. Ẹ pe orúkọ Jésù kabado ìṣàkàtàyàbá. Ládàdé borada katalia. Lezukandele mo ṣàǹtẹ̀lẹ̀bọ̀. Ẹ sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Màtàkàbòrò ṣẹkẹtẹlẹbọ̀. Èyí tí ò ń jẹ́ kí n rí ìyanu Olódùmarè lórí ayé mi. Ẹ pe orúkọ ẹ̀jẹ̀ Jésù bẹ̀rẹ̀ sí parẹ́. Ẹ sọ fún Ọlọ́run kí ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí pa gbogbo ẹ̀ṣẹ̀ náà rẹ́. Let the blood of Jesus begin to wipe away every sin in my heart, in my life. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo moko sako parataya. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ kí n rí ìyanu ìwọ Ọlọ́run. That will not allow me to experience the grace of your power, the grace of your glory. In my life, àánú ìwọ Ọlọ́run lórí ayé mi, maziko tó porasata. Ẹ sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ kí n rí ọ̀rọ̀ agbára rẹ nínú ayé mi, bàbá. Somebody lift your voice and talk to him. Ìwọ ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún Jésù láàárọ̀ yìí. Olúwa bá ayé mi pàdé pẹ̀lú ọwọ́ agbára ńlá. Ẹ fà mí jáde. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa màsẹ́kò táríà màkàtàyà. Olúwa bá ayé mi pẹ́ jáde pẹ̀lú ọwọ́ agbára ńlá. Olúwa fà mí jáde. Can we lift our voice and begin to pray? Ẹ jẹ́ á sọ dàdúà ní orúkọ Jésù pé kí Ọlọ́run kó bá ayé wa pàdé pẹ̀lú ọwọ́ agbára ńlá. Pé ẹ̀jẹ̀ Jésù kó fà wá jáde. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ sọ dàdúà. Máa yá ká torí a máa sí korobo ṣàtàyàbá. Ẹ pe orúkọ Jésù lóka teke rabatu kapaliaza. Olúwa fọwọ́ agbára fà mí jáde.
Ní orúkọ Jésù, Olúwa fọwọ́ agbára fà mí jáde. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run kó fi ọwọ́ agbára ńlá rẹ̀ fà wá jáde. Ah, máa yé korobo ṣàǹtàlàbà. Ẹ pé orúkọ Olúwa, fọwọ́ agbára rẹ̀ fà mí jáde. In the name of Jesus. Pé orúkọ Jésù, ọwọ́ agbára jíǹde rẹ̀, bàbá. Ní orúkọ Jésù, ọwọ́ agbára jíǹde rẹ̀, bàbá. Ní orúkọ Jésù, ọwọ́ agbára jíǹde rẹ̀, bàbá. Ní orúkọ Jésù, ọwọ́ agbára jíǹde rẹ̀, bàbá. Olúwa fi fa ayé mi jáde. Olúwa fi fa ayé mi jáde. Olúwa fi fa ayé, ọwọ́ agbára jíǹde rẹ̀, bàbá. Ẹ pé orúkọ Jésù kò ṣíkàtàyà lèkótórí àmàkùsàndẹ̀lẹ́bọ̀. Ẹ pé orúkọ Jésù, ọwọ́ agbára jíǹde Ọlọ́run. Ó yá fi fa ayé mi jáde. Indaria indaria mazidorobo shantia lagadorobo sikotorobo sha. Ẹ jẹ́ á pe orúkọ ọwọ́ agbára rẹ, bàbá, Olúwa fi fà mí jáde. Ọwọ́ agbára rẹ, bàbá, Olúwa fi fà mí jáde. Ní orúkọ Jésù ló ṣe tẹlẹmọ mokoto robo sentẹlẹbọ. Ẹ jẹ́ á pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó fi ọwọ́ agbára rẹ̀ kó fi fa ayé wa jáde, kó fi fa ọ̀nà wa jáde. Olúwa fi ọwọ́ agbára rẹ̀ fà mí jáde. Somebody lift a voice to God. Meziko toriama shikelebo. Olúwa fọwọ́ agbára rẹ̀ fà mí jáde. Olúwa fọwọ́ agbára rẹ̀ fà ayé mi jáde. Olúwa fọwọ́ agbára rẹ̀ fà ọ̀nà mi jáde. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ ẹ wà. Olúwa fi ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára ńlá rẹ̀ fà ayé mi jáde. Ní orúkọ Jésù, ọwọ́ agbára ìṣẹ́gun rẹ̀, Olúwa fi fà mí jáde, fi fà ayé mi jáde. Somebody say the Lord should use the hand of his power to bring us out. Meseke telebo. Ọwọ́ agbára ńlá rẹ̀, Olúwa fi fa iṣẹ́ mi jáde. Olúwa fọwọ́ agbára ńlá rẹ̀ fa ọ̀nà mi jáde. Let your life come out of failure, out of stagnancy, out of disappointment of life. Ọwọ́ agbára Ọlọ́run, Olúwa fi fa ayé mi jáde. Ẹ jẹ́ á sọ dàdúrà. Ọwọ́ agbára rẹ̀, Olúwa fi fà mí jáde. Olúwa fọwọ́ agbára rẹ̀ fà mí jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa, jẹ́ kí gbogbo ìdè inú ayé mi bẹ̀rẹ̀ sí já. Èmi ò mọ ibi tí ìdè yẹn ti tán, tí ìdè yẹn wà o. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé kí ọ̀run kó já dànù. Èmi ò mọ ibi táyé dè mọ́, ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé kí ọ̀run kó tú gbogbo ìdè yẹn nínú ayé rẹ̀. Olúwa fọwọ́ agbára rẹ̀ fi já ìdè nínú ayé mi. Olúwa fọwọ́ agbára rẹ̀ fa ìdè túnú ayé mi. Gbogbo ìdè àìní, gbogbo ìdè rálójú kan, gbogbo ìdè márogolo, gbogbo ìdè márùn ìrànlọ́wọ́ làkàpàrọ̀ soto kàpà. Ó yá, ó yá, ó yá, ẹ fọwọ́ agbára fà mí jáde. Ó yá, ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa fi ọwọ́ agbára rẹ̀ fà mí jáde lọ́wọ́ ìdè gbogbo nínú ayé mi. Òràbàtórí a máa ṣí kalaba. Ẹjẹ́ àgbàládùá máa ṣe tèkéríàmà. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa fọwọ́ agbára rẹ̀ fà mí jáde ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Materia máa ṣí kókó rabaya. Ẹjẹ́ àgbàládùá. Olúwa fọwọ́ agbára rẹ̀ fà mí jáde ní orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá rẹ̀, Olúwa fi fà mí jáde ní orúkọ, ọwọ́ agbára ńlá rẹ̀, Olúwa fi fà mí jáde ní orúkọ Jésù. Olúwa fọwọ́ agbára ńlá rẹ̀ fà mí jáde. Somebody lift your voice to God. Ọwọ́ agbára ńlá rẹ̀, Olódùmarè, fà mí jáde. Ọwọ́ agbára ńlá tí ń yọ ayé ẹni kọ́ wẹ́rẹ́wẹ́ ẹkún lọ́wọ́ òṣè fi fàyè mi jáde. Somebody lift your voice to him. Ọwọ́ agbára ńlá rẹ̀, Olúwa fi fàyè mi jáde. Olúwa fi fa iṣẹ́ mi jáde. Olúwa fi fa ọ̀nà mi jáde ní orúkọ Jésù. Olúwa fọwọ́ agbára rẹ̀ fà mí jáde. Ẹja gbàládùá màsádàbà ó ṣàtàlíàbà. Orúkọ Jésù dáadáa. Mokori ama siko robo shante bàtórí ama káblado kapilaba. Ẹja pọ̀ orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá lórúkọ Jésù, Olúwa fi fà mí jáde ní orúkọ Jésù. Olúwa fi fà mí jáde. Ọwọ́ agbára Olódùmarè, Olúwa fi fà mí jáde. Ọwọ́ agbára ńlá, Olúwa fi fà ayé mi jáde. Ẹja sọ́dàdúà orúkọ Jésù. Ìlàbàlóbàrò sàtàyà ìlàbàyé kàlúbà ṣe kàlàbà. Ẹja pọ̀ orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó fi ọwọ́ agbára ńlá rẹ̀ fà wá jáde.
Ọwọ́ agbára tí mú ìyà dópin nínú ayé ẹni. Ọwọ́ agbára tí mú ẹkún dópin nínú ayé ẹni. Ọwọ́ agbára tí ń fa orí ẹni sókè. Ọwọ́ agbára tí ń gbé ayé ẹni sókè. Ẹ jẹ́ á sọ dàdúà. Ọwọ́ agbára ńlá ìkáàbò rosatelia. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, fi ọwọ́ agbára rẹ fà mí jáde ní orúkọ Jésù. Ọwọ́ agbára rẹ, Olúwa, fà mí jáde ní orúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára rẹ fà mí jáde. Olúwa, fọwọ́ agbára rẹ fà mí jáde. Olúwa, fọwọ́ agbára rẹ fà mí jáde ní orúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára rẹ fà mí jáde. Sọ fún Jésù bẹ́ẹ̀ pé kó fi ọwọ́ agbára ńlá rẹ̀ fà ayé wa jáde, kó fi fa iṣẹ́ rẹ jáde, kó fi fa ọ̀nà rẹ jáde ní orúkọ Jésù, kó fi gbà ọ́ lọ́wọ́ ẹkún. Olúwa, fọwọ́ agbára ńlá rẹ fà mí jáde ní orúkọ Jésù. Olúwa, fi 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 fà mí jáde. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù, Olúwa, bá ẹkún wí nínú ayé mi. Nínú ayé mi yìí, Olúwa, bá ẹkún wí. Gbogbo ohun tó ń pè ní ẹkún ní gbogbo ọ̀nà, ní orúkọ èyí táyé fẹ́ fi ṣe mí, èyí tí ayé fẹ́ fi jà mí lógun, gbogbo ohun tó ń pè ní ẹkún, Olúwa, bá ẹkún wí. Mi ò gbọdọ̀ sunkún lórí ọmọ ni, mi ò gbọdọ̀ sunkún lórí ara tèmi náà, wọn ò gbọdọ̀ sunkún. I rebuke every cry. I rebuke every tears in the name of Jesus over my life. Olúwa, mo bá ẹkún wí. Eléyìí tó kù kọ́dún ẹ lọ, eléyìí tó kù nínú ayé mi yìí, ó yá, ó yá, ó yá, ó yá, ní ìgbà yìí tí mo wà nínú ayé yìí o, mo bá ohun tó ń pè ní ẹkún wí. I rebuke sorrow. I rebuke cry. Ẹnìkan sọ́dàdúà orúkọ Jésù. Matoria makoria masaro boshanda àìlímà orima ẹsẹ̀ kẹtẹlẹwọ. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, mo bá ẹkún wí nínú ayé mi o. Olúwa, mo bá ẹkún wí nínú ayé mi o. Olúwa, mo bá ẹkún wí nínú ayé mi o. Olúwa, mo bá ẹkún wí nínú ayé mi o. Olúwa, mo bá ẹkún wí nínú ayé mi o. Ẹ pọ orúkọ Jésù sẹ́. Olúwa, mo bá ẹkún wí nínú ayé mi o. I rebuke sorrow in my life. Olúwa, mo bá ẹkún wí nínú ayé mi. Olúwa, mo bá ẹkún wí lórí iṣẹ́ mi. Olúwa, mo bá ẹkún wí lórí ilé mi. Ẹ jẹ́ á pe orúkọ Jésù. Olúwa, mo bá ẹkún wí, bá ẹkún yẹn wí ní orúkọ Jésù lórí ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ á pe orúkọ Jésù ẹni máa Ísírẹ́lì. Mo bá ohun tán pè ní ẹkún wí. I rebuke it in my life. I rebuke it in my home. I rebuke it in my family. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, mo bá ohun tán pè ní ẹkún wí. Ní orúkọ Jésù, mo bá ohun tán pè ní ẹkún wí lórí ayé mi. Mo bá ohun tán pè ní ẹkún wí lórí iṣẹ́ mi. Mo bá ohun tán pè ní ẹkún wí lórí ilé mi. Ní orúkọ Jésù, mo bá ohun tán pè ní ẹkún lórí ọ̀nà mi gbogbo. Ní orúkọ Jésù, mo bá wí, mo bá wí, mo bá wí, mo bá wí. Ẹ jẹ́ á pe orúkọ Jésù. Mananana kò ṣe kalaba. Rikata korobo shatayaba. Manoko puratekelabo. Laketele masikoraba. Orúkọ Jésù, mo bá ẹkún wí, mo bá ìwọ ẹkún wí. Ohun tá ń pè lẹ́kún, mo bá ọ wí lórúkọ Jésù. Ohun tá ń pè lẹ́kún lórí iṣẹ́ mi, mo bá wí. Ohun tá ń pè lẹ́kún lórí ilé mi, lórúkọ Jésù, mo bá ohun tó ń pè lẹ́kún lórí ilé mi, mo bá wí lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ohun tá ń pè kún lẹ́kún lórí iṣẹ́ mi, ní orúkọ Jésù, mo bá wí. Mo bá ohun tá ń pè ní ẹkún wí lórí ayé mi. I rebuke it, O God. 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 Ikaparo soto lamaka. Lekada laba galaba. Lozute kerekete. Manakotoko prende galabo. Le prendo sikete kelebo. Ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí bá ẹkún yẹn wí lórí ayé rẹ̀. Bẹ̀rẹ̀ sí bá ẹkún yẹn lórí ayé rẹ̀. Bẹ̀rẹ̀ sí bá ẹkún yẹn lórí ayé rẹ̀. Bẹ̀rẹ̀ sí bá ẹkún wí lórí ayé rẹ̀. Ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí bá ẹkún wí lórí iṣẹ́ rẹ̀. Bẹ̀rẹ̀ sí bá ẹkún wí lórí ọ̀nà rẹ̀ gbogbo. Gbogbo tó ń pè ní ẹkún lórí ayé rẹ̀, lórí ayé ọmọ rẹ̀ gbogbo. Ní orúkọ Jésù, mo bá ìwọ tó ń pè ní ẹkún wí. Mo bá ohun tó ń pè ní òṣè wí nínú ayé mi lónìí o. Ní orúkọ Jésù, ìwọ ẹkún, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá, bẹ̀rẹ̀ sí wọlẹ̀ nínú ayé mi. Ó yá, bẹ̀rẹ̀ sí wọlẹ̀ lórí iṣẹ́ mi. Ó yá, bẹ̀rẹ̀ sí wọlẹ̀ lórí ọ̀nà mi gbogbo. Ní orúkọ Jésù, ohun tó ń pè ní ẹkún, Olúwa bọ̀ wí, Olúwa bọ̀ wí ní ọ̀nà mi. Ní orúkọ Jésù, ohun tán ò gbúdọ̀ sunkún ní ọdún yìí o. Ní orúkọ lórí ọmọ mi, ò gbúdọ̀ sunkún. Ní orúkọ Jésù, lórí ara mi, wọ́n gbúdọ̀ sunkún. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pé orúkọ Jésù. Olúwa, múnú mi dùn. Ẹ jẹ́ kí ayọ̀ kún fún mi. Ẹ jẹ́ kí oore ṣẹlẹ̀ nú ayé mi o. Ẹ pé orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, múnú mi dùn. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Bàálí paru satolia makabaya. Ẹ pé orúkọ Olúwa, múnú mi dùn. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún. Ó yá, gbogbo èèyàn, sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, mi gbọ́ pé kí ẹni máa Ísírẹ́lì kó múnú rẹ dùn. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún lórí ọmọ mi. Olúwa, múnú mi dùn. Ẹ jẹ́ kó ohun ayọ̀ ṣẹlẹ̀ nú ayé mi o. Ní orúkọ Jésù, ó yá, ó yá, gbàládùá. Olúwa, múnú mi dùn. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún. Ẹ jẹ́ kó ohun ayọ̀ ṣẹlẹ̀ nú ayé mi o. Nínú oṣù yìí, kàpárí àbá, nínú ọdún yìí, nínú ayé kan yìí tí mo wá o. Ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run kó múnú rẹ dùn. Olúwa, jẹ́ kí ayọ̀ ayé àwọn èèyàn yìí kún. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, màkórì màsẹ́rì àbá. Makali makali masaida. Makali masindo limeshandia. Matori makeli mesindelebo. Ripotoria makali masaida. Ẹ po orúkọ Jésù pé kí ẹni máa Ísírẹ́lì pé kó múnú rẹ dùn, kí ayọ̀ tiẹ̀ kún o. Ó yá, ó yá, ó yá, Olúwa, múnú mi dùn. Ẹ jẹ́ kí ayọ̀ tèmi kún. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, Olúwa, múnú mi dùn. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún. Ayọ̀ mi, ayọ̀ mi lórí ọmọ, ayọ̀ mi lórí ara mi. Àá máa ṣe é dìdìbò kórìí máa ṣàìdá. Ẹ jẹ́ kí inú mi dùn, ẹ jẹ́ kí ayọ̀ mi kún. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ọwọ́ kan ò gbẹ́rù lórí lórí ayé ẹni láyé. Èèyàn ní ìdìrànlọ́wọ́. Even tí Ọlọ́run gan ṣèlérí fún ayé ẹni, èèyàn sì ní ìdìrànlọ́wọ́. Joseph, bí Ọlọ́run ṣèlérí fún tó pé à ó dẹni ńlá ní orílẹ̀-èdè yìí o, ìwọ ní ẹ bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ rẹ yóò tẹríba fún ọ. Ó mà nílò olùrànlọ́wọ́ láyé rẹ̀. Tí ò bá ń ṣe Fáráò, kò lè débi tí ó yẹ kó dé o. Bẹ́ẹ̀ ni Dáfídì, bí Ọlọ́run ṣèlérí fún tó pé à ìtẹ́ yìí ni o, ìtẹ́ yìí ló máa dúró sí o. Tí ò bá ń ṣe pé àwọn tí Ọlọ́run fi tì í, àwọn èèyàn alágbára tí Ọlọ́run, Bíbélì sọ pé ogun Dáfídì, àwọn èèyàn ó sì dàbí ogun Ọlọ́run. That means the people that God have set around him like a warrior, èyí tó jẹ́ kí ìlérí ṣẹ mọ́ lára. Ẹ jẹ́ á porúkọ Jésù. Ẹ̀yin olùrànlọ́wọ́ ayé mi o, èyí tí nǹkan ó fi rọrùn fún ọ, kí ló ràn lọ́wọ́? Olùrànlọ́wọ́ ló nílò, èyí tí nǹkan ó fi rọrùn fún ayé rẹ, èyí tí nǹkan ó fi tù ọ́ lára. Ìrànlọ́wọ́ fìlà tí èèyàn ń ṣiṣẹ́ tó o débì kan tó o fẹ́ gbà kan tó o rò olùrànlọ́wọ́ ń bẹ̀, á ṣe bákan. Bẹ́ẹ̀ ni kéèyàn kàwé tán kó o má ro olùrànlọ́wọ́. Ẹ porúkọ Jésù. Ó yá, ayé mi bá olùrànlọ́wọ́ pàdé. Ai màkàlì màsáìdà. Ìwọ iṣẹ́ mi o, ayé àwọn ọmọ mi lónìí, ó yá, dìde ìrànlọ́wọ́. Olúwa, gbé olùrànlọ́wọ́ mi pàdé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olùrànlọ́wọ́ tí ó gbọ́n ìyanu ayé mi o. Olùrànlọ́wọ́ tí ó mú òṣì kúrò nínú ìran mi. That helpers of destiny, that helper that will lift you up, that helper that will let you get there. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí. Olùrànlọ́wọ́ ní orúkọ Jésù kó dìde fún ayé mi. Ó màkàlì masáìdà, ó lè màkìlì masáìdà. Ẹnìkan dìde gbàdúrà. Ayé mi ò gbúdọ̀ rákòrò mọ́ ní orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, ẹ gbé olùrànlọ́wọ́ dé fún ayé mi o. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, ẹ gbé olùrànlọ́wọ́ dé fún iṣẹ́ mi o. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, ẹ gbé olùrànlọ́wọ́ dé fún ayé ọmọ mi o. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, ẹ gbé olùrànlọ́wọ́ dé fún mi o. Ní orúkọ Jésù, lórí ayé mi, lórí ayé mi, lórí ara mi, bàbá, ẹ gbé olùrànlọ́wọ́ dìde fún mi ní orúkọ Jésù. Ìwọ olùrànlọ́wọ́ èyí tí máa ń kọ ìyanu ayé ẹni, olùrànlọ́wọ́ ní èyí tí máa ń da aṣọ àṣírí bo ayé ẹni, olùrànlọ́wọ́ èyí tí máa ń mú ìtìjú àtẹ̀gàn kúrò nínú ayé ẹni. Ó yá, ó yá, ó yá, olùrànlọ́wọ́ tó lérò yẹn, èyí tí ìlérí ò fi ṣẹ mọ́ lára ní orúkọ Jésù. Olúwa gbé dìde, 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 Olúwa gbé dìde. Olúwa gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹnìkan gbàdúrà. Ohun tí mo gbọ́ rèé, ẹni tó wà nínú ìhámọ́ kò lè rí olùrànlọ́wọ́ o.
Tó bá tiẹ̀ nílò rẹ̀, kò lè pàdé ẹ̀ mi táyé fi sí. Ẹ pe orúkọ Jésù. Ẹnìkan, ohun tí mo gbọ́ mò ń sọ fún ọ. Olúwa, mú mi jáde, mú mi kúrò níbi táyé fi mí sí tí olùrànlọ́wọ́ mi ò fi rí mi. Olúwa, mú mi kúrò níbi tí ayé fi mí sí tí olùrànlọ́wọ́ ọmọ mi ò fi rí. Ẹ o, wọ́n gbé Joseph pamọ́, ẹni tó yẹ kó ràn lọ́wọ́, èyí tí í ṣe Fáráò, kò rí i. Àgbàtọ́ sọ̀rọ̀, àgbàtọ́ tọ̀run gbé dìde kú mbẹ̀. Ai makali masaira, ó ní sọ fún Fáráò pé ibi tí òun wà rèé o, ibi tí wọ́n gbé òun pamọ́ sí rèé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ibi tí wọ́n fi mí sí èyí tí olùrànlọ́wọ́ mi ò fi rí mi, ní orúkọ Jésù, ibi tí ayé fi iṣẹ́ mi sí, ìdíṣẹ́ mi ò fi dàgbà, ní orí tó fa ọ̀nà mi sí èyí tí ògo ò fi bú jáde, ó yẹ mú mi jáde ńbẹ̀. Ẹnìkan sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ibi tá a fi ayé mi sí o, èyí tí olùrànlọ́wọ́ ò fi rí mi. Mi gbọ́ màmá, ibi tá ayé fi ọ́ sí èyí tí ò fi rí olùrànlọ́wọ́ ńlá. Àá mo kó ṣàtàlíà orí àmàkù sàtẹ́líà. Ẹ gbàdúà, ẹ gbàdúà. Làgàdàgàbà kótókó rakata bàkàtó robo ṣàkàtà rìkẹtẹkẹ roṣẹkẹlẹbọ matakoro patakata rìkẹtẹkótókó pẹrẹgàbà máṣàtẹkẹtẹkẹtẹkẹlá. Ẹ porúkọ Jésù. Omi tó fi ayé mi sí èyí tí olùrànlọ́wọ́ mi ò fi rí mi, Olúwa, mú mi jáde, mú mi já gbangba, mú mi já gbangba, mú mi já gbangba, mú mi kúrò nínú àhámọ́ ayé. Somebody pray bí kí Ọlọ́run kó mú ọ kúrò nínú ìhámọ́ lórílẹ̀‐èdè yẹn. Ah, ah, pásítọ̀, mò ń rìn lójú títì. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tó wà nínú àhámọ́ tó wà lójú títì tí ayé ò rí. Ai mo kó ní masáìdá. Ọ̀pọ̀lọpọ̀ ní ayé ti tì mọ́lé, ó kàn wá ń ta ni o, inú ilé ló wà o. Ẹ po orúkọ Jésù. Yàdáàdì mokóríà masáìdì mokóríà, ó yẹ mú mi kúrò nínú àhámọ́. Take me out of prison, O God. Ní ẹ mú ọmọ mi kúrò lè kàtóríà masáìdà bakóríà. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ẹ mú ìpín mi kúrò nínú ìhámọ́. Ẹja gbàládùá ní orúkọ Jésù. Olúwa, mú mi jáde. Take me out, bring me out láàárọ̀ yìí. Mú ayé mi jáde kúrò nínú ìhámọ́. Mú iṣẹ́ mi jáde kúrò nínú ìhámọ́. Mú ìrìn àjò mi kúrò nínú ìhámọ́. Mú ìrànlọ́wọ́ ní kàtẹ́rì. Mú olóore mi kúrò nínú ìhámọ́. Olóore rẹ gan tó tún tì mọ́lé mọ́ ọ lára lè kórè àmàsá. Olóore rẹ èyí tí ayé tì mọ́lé, ẹ mú kúrò nínú ìhámọ́. Somebody pray that prayer. Olúwa, mú mi kúrò nínú ìhámọ́. Ẹ mú mi jáde, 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 mú mi jáde ní orúkọ Jésù. Mú mi jáde, mú mi jáde, mú mi jáde ní orúkọ Jésù. Mú mi jáde, mú mi jáde ní orúkọ Jésù. Mú mi jáde kúrò nínú ìhámọ́. Somebody pray. Ó dá kó kúrò nínú ìhámọ́ ayé. Ibi táyé fi ẹ́ sí tó fi rí ìrànlọ́wọ́ gbà, ibi táyé fi ẹ́ sí tó fi rí aláàánú, èyí tó fi rí olóore yẹn, ní orúkọ Jésù, mú mi jáde, mú mi jáde, mú mi jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mú lé mi lọ́wọ́. Olúwa, fi àánú rẹ gbà fún mi. Olúwa, mú lé mi lọ́wọ́. Orúkọ Jésù yẹn dáadáa. Olúwa, fi àánú rẹ gbà fún mi. Ire tọ́ sí mi láyé. Ire tọ́ sí ayé àwọn ọmọ mi. Ire tọ́ sí ìrìn àjò mi o. Olúwa, fi àánú rẹ, Olúwa, fi mú lé mi lọ́wọ́. Olúwa, gbà á fún mi. Ibi táyé bá gbà sí, ibi táyé bá gbẹ́sẹ̀ lé, Olúwa, mú lé mi lọ́wọ́. Ire ayé mi, Olúwa, mú lé mi lọ́wọ́. Ire ayé àwọn ọmọ mi, Olúwa, mú lé wọn lọ́wọ́. Ohun tó tọ́ sí wọn láyé, Olúwa, mú lé wọn lọ́wọ́. Olúwa, mú lé mi lọ́wọ́ o. Àṣeyọrí tọ́ sí mi, ìbùkún tọ́ sí mi, owó tọ́ sí mi. Èmi ò mọ ilé tó sọ pé ó tọ́ sí ẹsẹ̀. Èmi ò mọ ilé tẹ́ sọ pé ó tọ́ sí yín, ṣùgbọ́n ẹ lè pe Jésù pé kí Olúwa lónìí, pé kí Ọlọ́run ọ̀run kó mú lé yín lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Làtórí àmàsáìrà bàkórì mẹ́sáìrà. Ó yá, gbàládùá. Olúwa, mú lé mi lọ́wọ́. Ire tọ́ sí ìrìn àjò mi. Orúkọ Jésù sẹ́ pé kí Ọlọ́run kó mú lé lọ́wọ́. Olúwa, mú lé mi lọ́wọ́. Olúwa, mú lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa, mú lé mi lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run. Màtórí àmàsókò rabata lẹ́sọ torí àmàṣíkẹlẹ́bọ̀. Orúkọ Jésù sẹ́. Màtẹ́lì àmàkápálí àmàṣẹ́dàbà lápárò sàtàlábọ̀ Leketele amasikelebo. Borúkọ Jésù. Olúwa kó múlé ọ lọ́wọ́. Matoria masiketelebo. Materia makoria maseketelebo. Borúkọ Jésù. Olúwa mú lé mi lọ́wọ́. Ire tọ́ sí ayé mi o. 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 Ire tọ́ sí iṣẹ́ mi o. Ire tọ́ sí ayé ọmọ mi o. Ire tọ́ sí ọ̀nà mi o. Olúwa mú lé mi lọ́wọ́. Ire tọ́ sí ayé mi o. Somebody pray. Ire tọ́ sí mi ní orúkọ Jésù. Olúwa mú lé mi ayọ̀ mi nínú ọdún yìí. Olúwa mú lé mi lọ́wọ́ ohun tí mò ń béèrè sẹ́. Ní orúkọ Olúwa gbà á fún mi. Somebody pé kó mú lé ọ lọ́wọ́. Ohun tó ń béèrè ìbéèrè rẹ níwájú rẹ̀. Olúwa mú lé mi lọ́wọ́ ìbéèrè mi níwájú rẹ̀. Ní orúkọ Jésù, ẹ̀tọ́ mi lọ́wọ́ ènìyàn. Ní orúkọ Jésù, ẹ̀tọ́ àwọn ọmọ mi. Ìyanu mi tí mò ń retí. Ẹja gbà ládùúà. Olúwa mú lé mi lọ́wọ́. Ohun ayọ̀ tí mò ń fẹ́nu ayé mi. Ẹ sọ fún Ọlọ́run, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ ìwọ igi ìdábùú àti ìwọ igi ìdènà nínú ayé mi, ẹ pòórá. Gbogbo tó ń jẹ́ ìdíwọ́ yẹn, gbogbo tó ń di ọ lọ́wọ́ tí ò jẹ́ ó ṣẹlẹ̀, lóhun tó ń béèrè yẹn, tó ń fẹ́ yẹn, tẹ́ ta fẹ́ yẹn níwájú Olúwa. Ìwọ igi ìdá ìbú tí máa ń dábùú ọ̀nà èèyàn, ìwọ igi ìdènà pé àní kò lè ṣẹlẹ̀, kò lè rí gbà, kò lè a lè fún ẹ Olúwa mú kúrò ní ọ̀nà mi. Ohun tó tọ́ sí mi yìí, Olúwa fún mi. Àṣeyọrí tọ́ sí ayé mi o. Àṣeyọrí tọ́ sí ọ̀nà mi gbogbo. Ohun ayọ̀ tọ́ sínú ayé àwọn ọmọ mi. Ó yá, ìwọ igi ìdábùú àti ìwọ agbára ìdènà nínú ayé mi, ẹ pòórá. Ó yẹ ẹ sọ́dàdúà orúkọ Jésù. Ai makali masaida moneli mokoria masida ori mekori masiri kotaria aili mekori masaida mokoria. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó múlé ọ lọ́wọ́ gbogbo igi ìdábù, gbogbo igi ìdènà nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ìwọ igi ìdábù, ìwọ igi ìdènà nínú ayé mi lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Igi ìdábù, igi ìdènà lórí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ìwọ igi ìdábù, ìwọ igi ìdènà nínú ilé mi lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ẹ po orúkọ Jésù kó pòórá. Olúwa mú lé mi lọ́wọ́ ohun tó tọ́ sí mi yìí lórí ọmọ, lórí ilé, ohun tó tọ́ sí mi yìí lórí ayé mi gangan, ohun tó tọ́ sí mi yìí lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́. Olúwa mú lé mi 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 lọ́wọ́. Ní orúkọ Jésù, mú lé wọn lọ́wọ́. Ohun tó tọ́ sí wọn yẹn o. Ní orúkọ Jésù, lónìí kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ohun tó tọ́ sí ayé àwọn èèyàn yìí lónìí kó bẹ̀ sí farahàn. Ní orúkọ Jésù, gbogbo ohun tó ń di lọ́wọ́ tí òjò ṣẹlẹ̀, gbogbo ohun tó ń bẹ nínú ìdílé tí gbogbo májẹ̀mú, gbogbo ohun tó ń bẹ nínú ayé ẹni, gbogbo ohun tó ń bá ayé ẹni rìnrìn àjò, ní orúkọ Jésù, gbogbo ohun tó dúró ti ayé ẹni, èyí tí ò jẹ́ kí ohun tó yẹ kó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́. Gbogbo tó jẹ́ tó ń fare sẹ́yìn ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí, gbogbo tó ń fa ògo sẹ́yìn, tí ń fa ìbùkún Ọlọ́run sẹ́yìn, èyí tí ń fa ẹwọ Ọlọ́run sẹ́yìn nínú ayé àwọn èèyàn yìí, èyí tí ò jẹ́ kí ògo yẹn bú jáde, èyí tí ò jẹ́ kí ẹwà yẹn farahàn, ní orúkọ Jésù, láàárọ̀ yìí kó pòórá, láàárọ̀ yìí kó wọlẹ̀, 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 kó wọlẹ̀ lórúkọ Jésù, kó wọlẹ̀ lórúkọ Jésù, kó wọlẹ̀. Gbogbo tí ò jẹ́ kí ògo yẹn farahàn, gbogbo tí ò jẹ́ kí ògo yẹn bú jáde, gbogbo tí ò jẹ́ kí ẹ rí ẹwà yẹn lò, àá brado kapa my send, gbogbo tó múlẹ̀ bí o ṣe tiraka tó, gbogbo tí ò jẹ́ ó fọ ohun rẹ̀ jáde, gbogbo tí ò jẹ́ kó ṣe ṣẹlẹ̀ gẹ́gẹ́ bó ṣe rò ó, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù, ó yẹ pòórá, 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 pòórá. A bá ìwọ agbára yẹn wí, a bá ìwọ ipá yẹn wí, a bá ìwọ ohun yẹn wí Nínú ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, ó di asán o. Orúkọ Jésù, ó di asán o. Lórúkọ Jésù, ó di asán o. Lórúkọ Jésù, ó di asán o. Lórúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Látòní lọ, ayé mi gbà àánú, mo rí orí ọ̀fẹ́ gbà. Ẹni tí ayé ẹ̀ bá wà lábẹ́ orí ọ̀fẹ́, ohun gbogbo á bẹ̀ ṣiṣẹ́ pọ̀ fún rere fún. Tí ò bá ṣe pé Jósẹ́fù orí ọ̀fẹ́ wà lórí ẹ̀, á kú kíákíá. Lójú ẹsẹ̀ táwọn èèyàn ti rò rere bí kò, wọ́n ti palẹ̀ ayé rẹ̀ mọ́. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ Ọlọ́run wà lórí ayé ẹ̀, òun ló fi dé ilé Pọ́tífà, ètò dẹni gíga ń bẹ̀. Ibi tó ti difficult tó jẹ́ pé tí ọ̀tá ti rò pé òun tí wọ́n fẹ́ jẹ́ ń yà pé àwọn ti ka mọ́kànnà pé ó ṣe ń gbádùn ni. Ṣe pé èṣù ò bá dúró, èṣù ò bá yí ẹni ṣeré. Èṣù ò fẹ́ èèyàn ní èèyàn ó múra o. Ẹ ò bẹ́ẹ̀ pé ẹ gbé gbogbo amára Ọlọ́run wọ̀. Ó rò pé bí pé àwọn tẹ̀sí òun ti débi ìsinmi, ṣùgbọ́n ayé ò fẹ́ kó dé, ó tún gbé ẹnìkan wọ̀ fún ẹni ẹ ti rán sóko ẹ̀wọ̀n. Ṣùgbọ́n torí pé orí ọ̀fẹ́ wà lórí ayé ẹ̀, òun náà ló fi ń rí àánú ń bẹ̀. Mo pa ní àṣẹ, orí ọ̀fẹ́ kó bàlẹ̀ ayé wa láti ṣiṣẹ́ lọ. Ṣàmì dáadáa o. Ẹni tí ayé rẹ̀ ò sí lábẹ́ orí ọ̀fẹ́, ìnira ni. Tí bẹ́ẹ̀ ni, ẹni tí ayé rẹ̀ ò sí lábẹ́ orí ọ̀fẹ́, ìnira ni. Ṣùgbọ́n tí ayé ẹni bá wà lábẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run, kò sí bí ọ̀tá ṣe ṣe tó, yóò débi tó yẹ kó dé, torí pé abẹ́ orí ọ̀fẹ́ ló wà. Mo gbàdúrà lónìí ní orúkọ Jésù ti Násárẹ́tì, orí ọ̀fẹ́ kó bàlẹ̀ ayé rẹ̀, orí ọ̀fẹ́ kó bàlẹ̀ iṣẹ́ rẹ̀, orí ọ̀fẹ́ kó bàlẹ̀ ilé rẹ̀, orí ọ̀fẹ́ kó bàlẹ̀ ọ̀nà rẹ̀ ní orúkọ Jésù. We pray for the grace of God. Orí ọ̀fẹ́ tí máa mú òun dàgbà, orí ọ̀fẹ́ tó bá dáwọ́lé tí ó yọrí sí rere, orí ọ̀fẹ́ tí máa ń la ọ̀nà fún ayé ẹni, kò sí bó ṣe lè dí tó ọ̀nà àṣà àlàṣà nẹ oyi makili masaida. Orí ọ̀fẹ́ ńlá lórúkọ Jésù kó bàlẹ̀ ayé ọmọ rẹ, kó bàlẹ̀ iṣẹ́ rẹ. Orí ọ̀fẹ́ tí máa ń dójú ti ọ̀tá, orí ọ̀fẹ́ ní orúkọ Jésù tí máa ń pa ọ̀tá lẹ́nu mọ́, orí ọ̀fẹ́ Ọlọ́run alààyè, mo pa ní àṣẹ lónìí, orí ọ̀fẹ́ yẹn kó bàlẹ̀ ayé yẹn. Mindo yada shadori amakusetelebo matori amakapradakata malo bredo shiketelebo repati ketori amasandelebo repatugebe ushakalebo malimprodo sintori mesande bayaka rubo shondolebo mali periketeli masaira waile mekori mesiko toleba. Orí ọ̀fẹ́ Jésù kó balẹ̀ sẹ́yìn. Gbogbo èèyàn yìí, ẹ lọ dìde lórúkọ Jésù. Ibi táyọ̀ sọ pé àwọn dè yìí mọ́, ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Mẹtẹ́líà, ibi táyọ̀ sọ pé da yí ọmọ rẹ mọ́, ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ibi táyọ̀ sọ pé da iṣẹ́ rẹ mọ́, ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. Mo pa ní àṣẹ láàárọ̀ ní ọ̀run kó bá yín pàdé. Ọwọ́ ńlá Ọlọ́run tí ń fa ayé ẹni jáde ní ọ̀fìn kó jáde sí ayé yín. Ẹ ṣàmì dáadáa. Ọwọ́ Ọlọ́run tí ń fa ayé ẹni jáde ní ọ̀fìn kó jáde sí ayé yín, kó jáde sí ayé ọmọ yín. Ayé yín kó bẹ̀rẹ̀ sí ní ìtumọ̀ níbi àdúrà. Ayé yín kó bẹ̀rẹ̀ sí ní ìtumọ̀. Ṣàmì dáadáa. Ayé yín kó bẹ̀rẹ̀. Ò ní gbà á ṣá, ò ní wọ́ Ọlọ́run ṣá o. Ọlọ́run yẹn kó farahàn fún ọ. Ọlọ́run yẹn kó gbé ọ níjà. Ọlọ́run kó dójú ti ọ̀tá rẹ. Ọlọ́run kó fa orí rẹ sókè. Ọlọ́run kó sàmì èsì lára. Ọlọ́run kó dójú ti àwọn ọ̀tá rẹ. Ọlọ́run kó la ọ̀nà fún ọ ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ síbi ògo kó là fún yín. Ọ̀nà àbáyọ síbi ìmúṣẹ kó là fún ayé yín ní orúkọ Jésù. Ohun tẹ́ ń fẹ́ k'Olúwa kó ṣe, ohun tẹ́ ń béèrè fún k'Olúwa kó mú lé yín lọ́wọ́, ohun tẹ́ ń gbà ládùúgbà k'Ọlọ́run kó ṣe kankan, ìyanu yín kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀, ìyanu yín kó ṣẹlẹ̀, ìyanu yín kó ṣẹlẹ̀, ìyanu yín kó ṣẹlẹ̀ lójú ọ̀tá kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìlérí kó ṣẹ mọ́ ayé lára. Ọ̀sẹ̀ yìí dọwọ́ Ọlọ́run lórúkọ Jésù, kí ìyanu kó farahàn bẹ́ẹ̀. Ẹ ní ṣìṣe, ojú ò ní tì yín, ipa yìí ò ní ka yín. Ọwọ́ Olúwa kó wà lára yín o. Ọwọ́ Olúwa kó gbè yín níjà. Ò ní sọkún, ọ̀rọ̀ yóò dayọ̀. Olúwa yóò pọ̀ ọ́ lẹ́rìn-ín.
Àdúrà rẹ yóò gbà, bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó kí hallelujah. Tó bá kí hallelujah yẹn tán, kó wá sọ jáde láti ẹnu ọ̀rọ̀ rẹ pé mo rí ìṣẹ́gun o. Mo fẹ́ kó kí hallelujah lákọ̀ọ́kọ́ o. Mo fẹ́ kó kí hallelujah yẹn dáadáa. Ṣùgbọ́n mo fẹ́ kó wá pèdè yẹn jáde pé lórúkọ Jésù, mo rí ìṣẹ́gun. Mo fẹ́ kó kí hallelujah yẹn. Hallelujah, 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 hallelujah. Mo rí ìṣẹ́gun o. Mo rí ìpè lédè jáde. Lórúkọ Jésù, mo rí ìṣẹ́gun. Oh, Masaida, ọ̀rọ̀ àṣẹ ni o. Mẹ ilé abrado sakaria ó mi kéré sakaria. Ọwọ́ ayé kú ònú ayé rẹ̀. Mo ilé mi kórè mi sírì pàtàlì mi kó filakatoria ba mayike brando sike lebo kasaira wa ile makori me sírì katali me saida oli me shira ba kori me sírì katalia. Mo rí ìṣẹ́gun o. Rapelia makaile maka nínú àgọ́ ara mi, bàbá, ní orúkọ Jésù, fún ìwòsàn mi. Mo ní kó o pè léde. Mo rí ìṣẹ́gun o. Mo rí ìṣẹ́gun o lórí ọmọ mi o. Mo rí ìṣẹ́gun o, spiritually, physically. Ní orúkọ Jésù, mo rí ìṣẹ́gun nínú ilé mi. Ilé mi rí ìṣẹ́gun. Ọmọ mi rí ìṣẹ́gun. Ó yá, ó yá, pè ní èdè. Mo ní kó o sọ jáde lórúkọ Jésù. O rí ìṣẹ́gun, bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Gẹ́gẹ́ bí o ti wí, lórúkọ Jésù, Ọlọ́run fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ fún ọ. Ó rí ìṣẹ́gun yẹn, ògo yóò sì jẹ́ ti Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín. Mi gbọ́ àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord. Orí ọ̀fẹ́ dájú fún yín o. God bless you. Kọ́lọ́run kó yọ omi ẹ sí mọ́ agbọ́. Ọlọ́run kó wọnú omi lọ, omi ẹ kó mú ìwòsàn fún yín o. Ojú ò ní tì í, ẹ ní dẹni rẹ lẹ̀. Bó ṣe ẹ ṣe bẹ́ẹ̀ ṣe sọ yóò rí bẹ́ẹ̀. Olúwa yóò di gbígbé ga o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Thank you for being here. God bless you. See you in the morning. Bye bye.